Ní ìmọ̀ bóyá tí ń nàró látàárọ̀. Ẹ máa mà wá lọ́jọ́ míì, kò sáàyè àti máa ròyìn wa. Èyí tó jẹ́ sábàbí tó gbé mi wọ̀nyí. Ọlọ́run kó wọlé aṣáájú ẹ̀dá Adéwálé Ànábì Muhammad. Kò ní kí o dààmú nínú ayé. Abiyamọ tí ń bẹ láàrin yìí bá ń gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà. Ó máa ní ya Rabbana, ya Rabbana, ya Rabbana, ya Rabbana. Máa wí bẹ́ẹ̀. Ya Rabbana, ya Rabbana, ya Rabbana, ya Rabbana. Ayé ní fọmọdàmú èèyàn kí wọ́n má fọmọdàmú wa. Wọ́n lè fi iṣẹ́ dààmú èèyàn kí wọ́n má fi iṣẹ́ dààmú wa. Abiyamọ máa wí tiẹ̀ náà. Wọ́n lè fowó dààmú èèyàn kí wọ́n má fowó dààmú wa. Ayé lè fi iṣẹ́ dààmú èèyàn kí wọ́n má fi iṣẹ́ dààmú mi. Allah. Tó bá dá Ọlọ́run mà, bá mi pè é bó ṣe pé yẹn. Sọ pé jálá jàlá lùkà yá Allah. Allah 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 jálá jàlá lùkà yá Allah. Jálá lùkà yá Allah. Àwọn màláíkà tẹ̀mí ní ìdí ni mo ti rí yìí. Abiyamọ tí ń bẹ níbí yìí, wàá bá mi nàró, ò ní jẹ́ kẹsẹ̀ òru rárá rárá. Láàrin ìṣẹ́jú mélòó kan, wàá kàn bá mi ṣàdúrà náà ni. Nínú oṣù tá a máa ń bẹ̀rù, ó bẹ̀rẹ̀ látòrí September, October, November, December. Prayer point tí mò ń bá lọ nínú ìjọ mi náà ni mo mú wá àárín yìí wá. Ọlọ́run ọba tó ní mí tó rán mi náà ló sì jù kalẹ̀ pé ká máa tì í bọ̀ yín la. Kí ni wàá bá mi ṣe ládùúà láàrin ìṣẹ́jú yìí? Bọ́lá bá ń fìyàn dára burúkú, ó tẹ́ lọ́rùn. Bí bá ń fìyàn dára rere náà, ó tẹ́ lọ́rùn. Ìwọ náà sọ fún náà pé àrà eléyìí mi ò fẹ́. Láti inú oṣù kọkànlá wọnú oṣù kejìlá wọ ọdún tuntun. A sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ oníjọba fagídí dórí ipò, wọ́n á fi ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò ní, wọ́n á fi dé orí ipò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà tí a pa wọ́n láṣẹ Sì ń bẹ lọ́wọ́ wọn pé kí wọ́n máa lo òru bó ṣe wù wọ́n. Àwọn náà fẹ́ yan ipò tí wọn ò bá dẹ̀ dórí ipò yìí, kò sí tí wọn ò lè fi gba ipò yẹn lágídí. Wọ́n kàn bá mi lọ nínú àdúrà pẹ̀lú Allahu méje, la ilaha illallah nìkan. Ó pe Allahu méje yẹn tí ó dúró wámúwámú lẹ́nu rẹ̀, ó pe la ilaha illallah. Wọ́n wá sọ fún Ọlọ́run pé gbogbo ẹni tó fẹ́ fi ẹ̀mí ọmọ mi gba ipò tuntun.
Ọba tó bá fẹ̀mí mi gba ipò tuntun.
Ìwé tó bá ṣàdúrà yẹn, ó bára rẹ̀ ń bẹ̀ January. Báwo bá tún ṣe é, ó tún bára rẹ̀ ń bẹ̀ January. Wá kàn máa rántí pé ah, ṣé nǹkan wá wọ́n sì sọ nípa ọ̀rọ̀ yìí.
Allahu Akbar.
Gbogbo ẹni tí ń gbèrò láti fẹ̀mí ọmọ mi gba ipò tuntun.
Gbogbo ẹni tó ń gbèrò láti fẹ̀mí mi gba ipò tuntun.
Irú alágbára bẹ́ẹ̀. Ọlọ́run o, bá ń gbàgbára lọ́wọ́ rẹ̀. Ìpele àkọ́kọ́ nìyẹn. Ìpele ẹlẹ́ẹ̀kejì, ó bí alágbára lọ́mọ, yálà bóyá ọmọ àbí ọmọ ọmọ, ó ń torí ipò láti fi ẹ̀mí ẹ̀ sílẹ̀. Wàá sọ fún Ọlọ́run pé gbogbo alágbára ọmọ tí mo bí
Gbogbo alágbára ọmọ tí mo bí.
tó fẹ́ torí ipò fi ẹ̀mí ẹ̀ sílẹ̀.
Tó fẹ́ torí ipò fi ẹ̀mí ẹ̀ sílẹ̀.
Irú ọmọ bẹ́ẹ̀, bá ń gbàgbára lọ́wọ́ rẹ̀.
Irú ọmọ bẹ́ẹ̀.
Àbúmọ̀ pé àwọn ọmọ kan fara pamọ́ tó jẹ́ pé wọn ò ní fún òbí lára.
Wàláhì.
Ara gbígbóná tí ẹ̀sẹ̀ máa ń gbóná rẹ̀ látẹ̀yìnwá yóò kàn tó fẹ́rẹ́fẹ́ ni yóò sì gbàgbẹ́ lọ.
Allahu Akbar.
Ó lè fọmọ kan tùyà rẹ̀ lójú tí ìyá òní Ọlọ́run ṣe ó ti dúró kò dàbí láàmú mọ́. Ẹ ó ti bímọ kan, ìyá òní kí nǹkan kan má ṣe é. Tàbí tí àbíkú àgbà bá ń bẹnu àwọn ọmọ rẹ̀ yóò wọlé àlùbáríkà ọjọ́ òní, Ọlọ́run wọ́n parẹ́. Gbogbo ibi tí ikú òjijì farapamọ́ sí sínú ayé rẹ̀ tó ò tí mọ̀ pé ikú fẹ́ jáde láti rí, yóò wọlé àlùbáríkà ọjọ́ òní, yóò parẹ́ fún ọ. Tó lè bá mi ṣe aláwọ̀ yẹn bí mo ṣe fẹ́. Ṣáàbí a máa ń bẹ láàrin yìí. Dìde nítorí àwọn ọmọ rẹ kó ṣe aláwọ̀ méje la ilaha illallah kó dẹ̀ lọ nínú àdúrà wípé Ọlọ́run o, gbogbo alágbára tó lóhùn ó fi ẹ̀mí ọmọ mi gba ipò tuntun. Irú alágbára bẹ́ẹ̀ máa ń fi orúkọ rẹ gbàgbára lọ́wọ́ wọn. Aláwọ̀ méje la ilaha illallah kó bẹ̀rẹ̀ àdúrà náà lẹ́ẹ̀kan náà. Ó yá, máa mú àdúrà yẹn wá. Máa mú àdúrà yẹn wá, máa mú àdúrà yẹn wá, máa mú àdúrà yẹn wá. Sọ pé gbogbo alágbára tó fẹ́ fi ẹ̀mí ọmọ mi gba ipò tuntun. Irú alágbára bẹ́ẹ̀ bá ń fi orúkọ rẹ gbàgbára rẹ̀ jẹ́. Gbogbo alágbára láyìíká mi, nínú ilé mi, ládùúgbò mi, nínú orogún mi, ìdílé láti bí mi, lẹ́nu iṣẹ́ mi, lẹ́nu òwò mi, tí ń gbèrò láti fi ẹ̀mí ọmọ mi gba ipò tuntun. Mo pè Ọlọ́run lónìí. Bá ń fi orúkọ rẹ gba agbára burúkú jẹ́. Èyí tí a fi gba ipò tuntun pẹ̀lú ẹ̀mí ọmọ.
Bọ̀ dì í. Wò ó bá mi sàmì ẹni tí mẹlẹ́gbẹ̀ẹ́ rẹ má tiẹ̀ gbogbo ọ̀nà kọ́nà tó mẹ́ta sọ̀kún lórí àwọn ọmọ rẹ, Ọlọ́run kó bọ̀ dì pa. Bẹ́ẹ̀ ni yóò rí, yóò sọ bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, yóò sọ bẹ́ẹ̀. Kí n tó jòkó lẹ̀ ó kún prayer point ẹyọ kan. Wò ó, àdúrà tá a ṣe yìí, wàá rí àpẹẹrẹ rẹ̀ fẹ́ni tó bẹ́ ṣẹlẹ̀ sí tí ò ti dára rẹ̀ mọ̀ sílẹ̀.
Allah.
Àmọ́ dandan dandan Ọlọ́run ọbẹ̀ létí gbárò yìí tó lóun ní sẹ̀míyàn. Ó ní kò sí tóun lè gbọ́, èyí tó bá wù òun lòun fèsì lé lórí, èyí tó sọ lónìí Ọlọ́run ọba mi ti gbọ́.
Amina.
Àlùbáríkọ la ilaha illallah.
Amina.
Ọmọ ènìyàn,
Naam.
jàmáà, àdúrà ẹlẹ́ẹ̀kejì kó tó jòkó, wàá sọ fún Ọlọ́run wípé gbogbo tí ń bà mí nínú jẹ́ lórí àwọn ọmọ mi.
Naam.
Ayé ń sọ fún mi pé wọ́n lọ́ba tí ń ṣe kún dẹ̀ mí.
Ayé sọ fún mi pé wọ́n lọ́ba tó ń ṣe kún lẹ́rìn.
Mo wá wá ọ wá síbi lónìí kó lè ṣe fún mi dẹ̀ mí. Gbogbo ohun tó kù nínú ayé àwọn ọmọ mi tí ò tí ì ṣeé ṣe wá dùn mí nínú lórí ẹ̀. Gbogbo tí ń bà mí nínú jẹ́ lórí iṣẹ́ mi wá ṣẹkùn mi dẹ̀rín. Kò sí nǹkan kan tó lè ṣẹkùn yẹn dẹ̀rín àfi Ọlọ́run.
Wàláyì.
Tó o bá sáré lọ bá ṣe ìtàn àbó o bá sáré lọ bá èṣù kan, tó bá rí nǹkan yẹn ṣe fún ọ fúngbà díẹ̀ ni yóò gba nǹkan yẹn padà. Ẹkún fúngbà díẹ̀ àbí ẹ̀rín fúngbà díẹ̀ ni kó tó di pé ẹsẹ̀ ó máa wọ́. Tó o bá lẹ́nì kankan tó o tún képe yàtọ̀ sí Ọlọ́run, tó o bá lẹ́nì kankan tó o tún sá lọ bá yàtọ̀ sí Ọlọ́run, jẹ́ kí gbàgbọ́ ló máa mọ lára dábàá ìpè Ọlọ́run nìkan lọ́ba tó lè dùn yàn nínú, òun nìkan lọ́ba tó lè pààyàn lẹ́rìn.
Allah. Allah. Allah.
Wàá sọ fọlọ́, wàá dájọ́ fún ni, wàá sọ wípé kí ọdún yìí tó parí, gbogbo tí ó dùn mọ́ mi nínú lórí ayé mi, kí ọdún yìí tó parí, gbogbo tí ó dùn mọ́ mi nínú lórí àwọn ọmọ mi, wá ṣẹkùn mi dẹ̀rín kí n lè polongo pé wọ́n nìkan lọ́ba. Wọ́n pariwo aláwọ̀ ẹ̀yọ̀kan, la ilaha illallah ẹ̀yọ̀kan náà ló tún ṣe. Wọ́n wá bẹ̀rẹ̀ àdúrà náà wípé Ọlọ́run, ohun tí ń bà mí lọ́kàn jẹ́, egbò ọkàn mi, ẹ̀dùn ọkàn mi tí ó dùn mọ́ mi nínú, yálà lórí iṣẹ́ mi, lórí ọ̀rọ̀ ayé mi, ayé àwọn ọmọ mi, kọ́dún yìí tó kolẹ̀, bá ń wá ọ̀nà padà tó fi jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé mi.
Egbò ọkàn mi, ẹ̀dùn ọkàn mi, lórí iṣẹ́.
Ṣe aláwọ̀ ẹ̀kan kó bẹ̀rẹ̀ àdúrà aláwọ̀ ẹ̀kan la ilaha illallah, la ilaha illallah. Wá ṣẹkùn mi dẹ̀rí lórí àwọn ọmọ mi. Abiyamọ ṣàdúrà yẹn, ṣàdúrà. Ohun tí ń pa oníkálukú lẹ́kún ó sọ̀tọ̀ọ̀tọ̀. Ìdí ń ba ẹnì kọ̀ọ̀kan nínú jẹ́ ó sọ̀tọ̀ọ̀tọ̀. Ọmọ tí ń ṣẹkún dẹ̀mí wá ṣẹkún mi dẹ̀mí lórí ayé mi. Ohun tí ò tẹ́ mi lọ́rùn tí mò ń dákámú lórí ẹ̀. Wá jẹ́wọ́ agbára rẹ nínú ayé mi àtàwọn ọmọ mi. Kí n lè polongo pé wọ́n nìkan lọ́ba. Àdìwọ́n mi astajib lakum. Ó ní ẹ béèrè ní ẹ̀fẹ́, mo ṣetán láti ṣe fún yín. Ó ní ẹ pè mí, màá dá yín lóhùn. Ìgbàgbọ́ ló ní ìdí lórí àdúrà yẹn. Abiyamọ sọ bẹ́ẹ̀.
Mi lè sọ fẹ́ ní kọ́kọ́,
Jẹ́ra rẹ̀ níyà pẹ̀lú àṣìṣe ọ̀rọ̀ tí mo fẹ́ kà. Tí mo bá ṣe ń gbé àdúrà yẹn fún ọ, àmì nìkan ló lè má jẹ́ kí afẹ́fẹ́ rẹ̀ ó kàn lára.
Allah.
Mo gbà ládùúgbà fún ọ lónìí. Ọba tó pọ̀ ní ipá àti agbára tí àṣẹ rẹ̀ ń darí ayé àti ọ̀run.
Ya Rabbi.
Òun ni mo pè nínú ayé rẹ̀.
Allah.
Gbogbo ìgbìyànjú tọmọ rẹ ti dáwọ́lé láti ìgbà yìí tí ò yọrí sí rere láti àkókò lọ, ọba àṣeyọrí kó parí ẹ̀ fún un.
Allah.
Ǹjẹ́ tó bá jẹ́ pé ègún ni, ègún àṣetì, ègún àìláṣeyọrí, ègún àṣepatì, èyí tó lè máa jà òkìtìkìtì, yálà bóyá ègún àbímọ ni, àbí àjẹbí ni, àbí àdáyébá ni, ègún kígùn tí ìbá jẹ́, ọwọ́kọ́wọ́ tí ìbá jẹ́, tó lè má jẹ́ kí ọmọ rẹ̀ ó débi tí ń lọ láti àsìkò yìí lọ, gbogbo tí ọmọ rẹ̀ ń dáwọ́lé lórí tí ò tí ì yọrí sí rere, àṣẹ àṣeyọrí kó kàn mọ́ lára.
Ya Rabbi. Allah. Allah. Eh. Allah. Ya Rabbi. Allah. Eh. Eh.
Mo gbà á ládùúgbà fún ọ lónìí. Mo gbà á ládùúgbà fún ọ lónìí tí mo ṣe àdúrà fún ọ yìí, ó máa fi ọjọ́ òní ó lọ fi kẹ́kẹ́ ayọ̀. Bọ́lá ń bá ní kó rí ámínà ẹyọ̀ kan náà ṣe lónìí yìí. Gbogbo eré tí ọmọ rẹ̀ fogún ọdún sá tí ò bá láti àkókò yìí lọ kó máa bá a. Gbogbo eré tí ọmọ rẹ̀ fogún ọdún sá tí ò bá láti àkókò yìí kó máa bá a. Òun tí wọn náà ti gbìyànjú tọ́wọ́ rí òtó láti àkókò yìí lọ kọ́wọ́ ló máa bà á. Bẹ́ẹ̀ ni yóò rí, yóò ṣe bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀. Ẹja jòkó, ẹja jòkó, ẹ kú àdúrà, Ọlọ́run gbàdúrà wa, ojú òní ti wá, gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà tẹ́yìn ṣe kó lè dá nínú Ìsìlámù, Ọlọ́run ní jẹ́ ṣàṣetì.
No. Àmín ya Allah. Àmín. Eh. Àmín ya Allah.
Nínú kò sí lẹ́tí ń mú sójú ọ̀nà Ìsìlámù
Allah.
pẹ̀lú òkú Ọlọ́run, ẹ ní báwọn pìtàn kò sí mọ́.
Àmín ya Allah.
Òòrè èèyàn bọ́ sàmí dáadáa. Bàbá àwọn tí máa ń sàmí ọ̀wá lónìí. Tó o bá rí yámí náà ṣe, òsì ti dágbére nínú ayé rẹ̀. Bó ti lè wù kí omi ó wọ́n láyé tó, balùwẹ̀ ò rí tiẹ̀ mu.
Wọlé.
Bó ti lè wù kí owó wọ́n láyé tó, ọmọ tiẹ̀ ó máa rí tiẹ̀ ná. Ìwọ náà ó máa rí tiẹ̀ ná. Wọ́n àwọn ìbẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ náà. Wala la hawla wala quwwata. Gbogbo ẹ̀yàn ní rédíò station wa, wọ́n ní bẹ́ẹ̀ ṣe àbí tẹlifíṣàn ni, wọ́n ní bẹ́ẹ̀ tí máa ń wá nìyẹn, ẹ̀ fi tówó ṣe, ẹ̀ fi ti kankan ṣe.
Eh. Allah.
Ọba tí ń parí iṣẹ́ ẹ̀dá nínú ayé kó bá ń parí iṣẹ́ yín. Ibi tẹ́ ẹ̀ lérò pẹ̀lú dé lójú ọ̀nà yìí, Ọlọ́run kó bá mi fà yín débẹ̀.
Allah.
Àlùbáríkà la ilaha illallah. Wọlé àwọn bẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run. Wọlé àwọn bẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run. Tó o bá gbé Ọlọ́run tóbi, ògo àwọn ọmọ ló sì máa bẹ̀rẹ̀ sẹ́. Gbogbo tí òjò gba àwọn ọmọ ló dìde láti àsìkò yìí lọ kó máa ṣiṣẹ́ báyìí. Gbogbo ẹ̀yin tí o jẹ́ abiyamọ lọ́kùnrin, abiyamọ lóbìnrin tẹ́ bá mi wà láàrin yìí, mo ní à wọn ò ní nà ká àbànújẹ́ sí i. Wọlé àwọn bẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run. Wọlé àwọn bẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run. Ẹ̀yin ní tẹlifíṣàn yìí pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀ ní ṣìṣe. Àgbéga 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 kọ́lọ́wọ́n bàbá mi máa fi kún láyé yín. Ilé-iṣẹ́ yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú, ìgbésí ayé yín ò ní dàrú. Ohun tí ń bẹ nínú ọkàn yín tẹ́ fẹ́ kọ́lọ́wọ́n bá yín yóò ṣe fún yín láàrin ẹ̀yin àtọ́lọ́run ló wà, Ọlọ́run kò yanjú ẹ̀ fún yín. Bísímíláì Fátíhà alákọ̀ọ́kọ́.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin.
Ìwọ̀nba